Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni a máa máa sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area. Thank you so much, guys, for joining me once again today. Like I said, I really appreciate every single one of you. Sit down, well, welcome. If you are new, welcome. I hope you stay. And then for the returning fans, thank you for stopping by once again. Ẹ bá wa wá nǹkan fìdílé. Kéré o, kọ́mọdé kó gbọ́ kó sọ fún toko. Ẹ bá wa wá nǹkan fìdílé. Mo fẹ́ kí a kọ́kọ́ máa dínú. Congratulations to all Yoruba sons and daughters worldwide. Lórí tí olóyè Sunday Ìgbòho, ẹ jẹ́ kí a máa yọ̀, ká máa dunnú. Congratulations to us. Níbi tí Ọlọ́run bá wa bá iṣẹ́ dé yìí, níbi tí iṣẹ́ dé yìí, àyè ọpẹ́ ti yọ. Lórí èyí tó tẹ̀ ṣẹlẹ̀ sí Nnamdi Kanu lẹ́ni tí DSS refuse to show up in court with Nnamdi Kanu. Èèó, ẹ jẹ́ kí it is a very big congratulations to Yoruba sons and daughters over Sunday Igboho's. He is freed. Níbi tẹ́jọ́ dé yìí, he is freed. It is the judgment is in favour of Sunday Igboho. So shall it be. No going back. Kò sí mímì kan tó lè mí. Claim it and it will manifest. It has manifested already. Ah, it is a long day. It is a very long day. Mi ò lè gba iye call tí mo ti gbà lénìí. Báwo ni Arẹwà? Arẹwà, how far? You don hear anything? Wetin be the judgment? Wetin dey say happen? Wetin dey say this? Wetin dey say that? Till midnight, everybody is anxious to hear the outcome of the judgment. Nobody could sleep. Nobody could eat. We are all, ọkàn gbogbo wa wà ní òkè. Bá a ṣe ń wo update níbí, là ń wo update níbí, là ń wo update lọ́hùn. Kí ló ń ṣẹlẹ̀? Báwo ni ẹjọ́ náà ṣe wá le láti dájọ́ bẹ́ẹ̀ yẹn? Ó máa lè. Ẹ mọ ẹ̀sùn tí ìjọba Nàìjíríà fi sun olóyè Sunday Ìgbòho ni. Àwọn ẹ̀sùn yẹn kò ń ṣàwọn ẹ̀sùn kéékèèké. Tán bá kọ sínú sheet of paper, mo sọ pé ó ń ṣe ló máa kún textbook kan. So ó máa gba àkókò kí àwọn olùdájọ́, àwọn olùgbẹ́jọ́ àtàwọn olùdájọ́ kí wọ́n tó dáa, kán tó gbọ́, kán tó máa mú lẹ́yọ kọ̀ọ̀kan nípele nípele. Ó máa take time. And then the Benin Republic Court of Appeal is not the same as Nigeria. So ó dà pé àwọn, they always want to cross their T's and dot their I's. So they will make sure that they go through everything one after the other, not a wuruwuru to the answer like in Nigeria. But nǹkan tẹ́mi mọ̀ pé olóyè Sunday Igboho is freed. Wọ́n ti dá ẹjọ́, ẹjọ́ dẹ̀ máa favour wọn ni. Ó tiẹ̀ ti favour ẹ̀ ni. Wọ́n ti dá sílẹ̀. Sunday Igboho is freed. He is free to go. If they are not returning him to Nigeria, it is something that I've claimed. Àdúrà ti lọ, àdúrà tó ń gan lé aládùúrà. Àwọn tó ti bo òòṣà oko, tó ti bo òòṣà ọjà, àwọn tó ti bo Iyemẹja, tó ti bọ̀ Ọ̀ṣun, àwọn tó ti bọ ẹgbẹ́, tó ti bọ ẹgbẹ́ fún wọn lórí ọ̀rọ̀ yìí náà ni. Àwọn tó jẹ́ pé ń ṣe lórí awọ ni wọ́n ti ń ṣe àdúrà, ni wọ́n ti ń ké pe Ọlọ́run Allah. Àwọn tó dẹ̀ ń ké pe Jésù náà ń ké pe Jésù lórí ọ̀rọ̀ yìí náà ni. Nítorí ògo wa ńlẹ̀ Yorùbá leléyìí. Àá, ògo wa leléyìí, olú ọmọ one. Ògo gbogbo ilẹ̀ Yorùbá ni. So gbogbo everybody ò lè sùn, everybody ò lè jẹun. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo ṣáà mọ̀ wípé I am happy, I am rejoicing. Ẹ jẹ́ kí everybody lọ fọkàn balẹ̀, ẹ lọ sùn, ẹ lọ jẹun, ẹ lọ sùn, ẹ lọ jẹun. Ẹjọ́ yẹn kò ń ṣe ẹjọ́ tán kàn máa dá ní kinní bẹ́ẹ̀ yẹn. Olóyè Sunday Igboho wà okay. Wọ́n ti dá ẹjọ́, ó free, wọ́n ti free ẹ̀, he is freed already. He is freed, he has been judged and he is free to go. Wọ́n ti dá ẹjọ́, wọ́n máa dá a tú sílẹ̀ ni. Kò sí nǹkan kan tó ń fẹ́ fi ṣe. Benin Republic need nothing from Olóyè Sunday Igboho. Everything, all the evidences that Nigeria government will present, He himself will counter present it. That's it. Bó tiẹ̀ jẹ́ wípé gbogbo àwọn supporters tán lọ sí ilé ẹjọ́, wọ́n ní pé kẹ́ ẹ má pọ̀ wá, kí ẹ má dá wàhálà lẹ̀. Àwọn kan tiẹ̀ múra tí wọ́n wà, àwọn yèyé ọlọ́ṣun kan tún lọ síbẹ̀ àtàwọn ọlọ́ṣun, àwọn traditional. Even though people were complaining, I'm like, Benin Republic is the house of juju now, so all those things are not new to them. They are not it's not as if all those people went there to intimidate the judges, no, and the lawyers, no. Benin Republic, they understand what juju is. Àwọn gangan ní headquarter juju, so gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò ń ṣe new thing sí wọn. Ju gbogbo ẹ̀ lọ, gẹ́gẹ́ bí mo ṣe ń kà ní ọ̀dọ̀ BBC, BBC ń sọ fún wa ní ìsìn wípé wọ́n dá ẹjọ́ pé kí olóyè Sunday Igboho ṣì wà ní àhámọ́ pending further investigation. Investigation wọn lọ investigate kò yé wa, but mo ṣàmọ̀ wípé ẹni tó fẹ́ dá ẹjọ́ yẹn, àyà ẹni yẹn ń já. Òru òkú òru ni ìdájọ́ yẹn máa jẹ́. Ẹni tó fẹ́ jẹ́, even the judge is scared. The judge is scared because Nigeria government máa yá jẹ ní tútù, Ìgbòho government too máa yá jẹ ní tútù. Ẹni tó fẹ́ dá ẹjọ́ yẹn, àyà ẹni yẹn ń já, nítorí wọ́n ti mọ̀ pé ìjọba Nàìjíríà máa ya wọ́n jẹ ní tútù ni. Ìjọba Ìgbòho dẹ̀kẹ̀rẹ́ on the other hand náà tún máa ya wọ́n jẹ ní tútù ni. So ibi tó ti fẹ́ dẹ́jọ́ yẹn, àkìlì tó bẹ́ẹ̀ mi ṣe rí o, wọ́n rà pé wọ́n wà ní a compromise state. Ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run ti gba ògo, dídùn lọ́sàn máa so. Ẹ jẹ́ ká lọ fi ọkàn balẹ̀. Ìyàwó olóyè gan ti sọ wípé òun ò ní lọ àfi tó bá fọkọ òun sílẹ̀. "I will not leave without going with my husband. I will not leave my husband and go." So olóyè Sunday Igboho, wọ́n ti fi sílẹ̀, wọ́n ti free ẹ̀. Ẹ claim it and stamp it like that, and that is how it will be. He is freed. Ẹ jẹ́ ká lọ fi ọkàn balẹ̀, and he's doing fine. Ọmọ ẹjọ́ tó máa dá, ẹjọ́ tó máa favour ẹ̀ ni. It is going to be in favour to him and to all Yoruba sons and daughters worldwide. Lórí ọ̀rọ̀ ìta wà yìí, a tiẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò tiẹ̀ pé pẹ̀lú èyí tí mo rí tó ṣẹlẹ̀ sí ti Kánú lẹ́nìí yẹn. Ẹ jẹ́ inú mi kàn ń dùn pé Ọlọ́run mà ṣe pé ibi tó jẹ́ kí eléyìí ti lọ ṣẹlẹ̀ ní Benin Republic, ó mà dáa. Ṣèbóun ní Kánú ní Nnamdi Kanu ní DSS refused to show up to court with Nnamdi Kanu. They just gave one excuse. Did they even give any excuse? They didn't give any excuse and nothing happened. That is how injustice is in Nigeria. Nigeria government ò rán ẹ because kò sí anybody tó lè bù wọ́n so. Àjẹ́ ká máa dúpẹ́. Ọlọ́run nìkan ló mọ̀ kan tí wọ́n ti fi sí Nnamdi Kanu lára, bóyá wọ́n ti pa gan ni, bóyá wọ́n ti poison ẹ̀ ni, bóyá wọ́n ti gun ní kò yẹ ní abẹ́rẹ́ kan pa ni, bóyá wọ́n ti ṣe kankan fún ni. Ṣèbóun ní kóòtù ẹ̀ délé ni wọ́n tuntun adjourn case ẹ̀ lọ sí ṣé August àbí October again. DSS refused to show up in court with him and nothing happened. Lọ́yẹ̀ ẹ̀kọ́ pariwo ni, àwọn ọmọ Ìgbò náà kọ́ pariwo ni. Nigeria government is still unshaken, not bothered. We are dealing with people that have no conscience. Ẹ jẹ́ ká máa dúpẹ́ pé ibi tí olóyè Sunday Igboho tí wọ́n ti ṣẹlẹ̀ yìí, àyè ọpẹ́ yọ fún wa. Àyè ọpẹ́ dẹ̀ máa yọ fún wa délẹ̀ ni. Ó tiẹ̀ ti yọ fún wa délẹ̀ gan ni pé ibi tí Ọlọ́run jẹ́ kí eléyìí tó wà yìí. In fact, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mà ṣeun o, wípé o ò jẹ́ kó pọ̀ pé Nàìjíríà ni ó ti ṣẹlẹ̀. Abẹ́ máa wo, ẹ máa wo bí Ọlọ́run ṣe ń ṣe nǹkan báyìí. Dídùn lọ́sàn máa so lórí ti olóyè Sunday Igboho, no matter what it is. Kò sí bí wọ́n ṣe fẹ́ yinrin ẹ̀ lọ tó fẹ́ yinrin ẹ̀ bọ̀, dídùn lọ́sàn máa so. Wọ́n ti fi sílẹ̀, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò sí kan tó fẹ́ yí padà. Ẹ gbàgbé bó ṣe happen. Let's move on. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Let's move on. Bàbá Ìjẹ̀ṣà and comedian Princess, known as Princess, show up in court today. Court case pọ̀ gan ní èní Monday o. Court case pọ̀ gan. Ti Princess ní o, Bàbá Ìjẹ̀ṣà o, Nnamdi Kanu o, olóyè Chief Sunday Igboho o. Court case, court case here and there. On Baba Ìjẹ̀ṣà own now, his trial started on Monday, and Princess decided to be the first person that òun ló kọ́kọ́ sọ̀rọ̀. And then she said, she told the court that Baba Ijesha During the course of their working together, that he tried to date her, but she declined. She said after the crash of her marriage in 2013, she has known Baba Ijesha. She met Baba Ijesha in 2008 at an event, and the two decided to start making comedy skits together. She told the court again that during the course of their working together, Baba Ijesha tried to date her, but she declined. She said after the crash of her marriage in 2013, she became close to Baba Ijesha, sponsoring his education and granting him favors left, center, right, and middle. Anywhere. And the presiding justice, Oluwatoyin Taiwo, adjourned the case till 27 July after Princess legal team played a primary video evidence against the actor Baba Ijesha. Nǹkan tí ó wá, that is, we are still going to wait for what Baba Ijesha will say concerning that. But it is obvious that the court accepted the video evidence against, I'm very, very sure they accepted it as an evidence. So ìyẹn tí ó ti rule out bẹ́ẹ̀ yẹn. Again, you mean somebody, you know somebody since 2018, 20, I mean, sorry, 2008. You mean you and this person, he dated, he wooed you, òun fẹ́ fẹ́, jẹ́ ká máa fẹ́ra. Ó ní pé ó ò fẹ́, ó decline. Nígbà tí ìgbéyàwó ẹ̀ tó wá crash, ó ní ìwọ àti ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa get close to Baba Ìjẹ̀ṣà. Close is close as in close as in how? The same person that you declined, that you are not dating, you are sponsoring his education. Ò ń san owó sùkúùlù ẹ̀. You are sponsoring, financially sponsoring him, granting him favors. Somebody you are not dating, granting him favors. But do not forget, she said, ìyẹn toast ẹ̀, ó lóun ò gbà. Ó nígbà tí marriage òun crash, òun get close, underline that word, close to Baba Ijesha, sponsoring him, feeding him, granting him favors, spending money on him, somebody that you are not dating. Well, àwọn kan sọ pé ó ní àwọn obìnrin kan, bó ti jẹ́ pé mo lè bẹ argue ẹ̀, ṣùgbọ́n wọ́n ní ó ní àwọn obìnrin kan tí wàá kọ́ dédé máa ná owó, máa sponsor ọkùnrin tí ó date, tó sọ pé òun fẹ́ date ẹ̀, tó sọ pé ò fẹ́. Anyhow, I'm very sure that the lawyer of Baba Ijesha will also want to pick points in what Princess has said to counter attack. Normal lawyer job now. Ṣó yé yín? Èmi ò dájọ́, mo kàn ń sọ ni o. Anyhow, that still does not justify what Baba Ijesha did to that girl, or what Baba Ijesha did to the cousin, abi the nephew of a princess, or whoever it is. But like I said, I am just highlighting what is online. I am not judging anything, but notwithstanding, okay, síbẹ̀, the truth is coming up small small. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.